Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ mà rántí ìjọ yẹn. Ẹ wá ní kí ni wọ́n lọ ṣe ní Tanzania? Nítorí lọ ṣe ní Tanzania ni wípé ó láti lọ síbẹ̀ because Muslim lọkọ ẹ̀. Ó dẹ̀ láti so igi, àwẹ̀ ń bọ̀. Àwọn tó lẹ́sìn ló fẹ́. Iyìgì náà lọ so lọ́hùn. Wọ́n ti kọ́kọ́ wá san bride ẹ̀ ń bíbà ẹ̀. Wọ́n ti san sàdáàkì ẹ̀ fún ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Tó bá dẹ̀ ń sọ wípé ẹni tí ó nífẹ̀ẹ́, tó nífẹ̀ẹ́ jù, àwọn ọmọ yẹn ò fi bàbá wọn ṣeré. Bàbá wọn wà nú ayé wọn, tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ mọ̀. Ìyábọ̀ ti move on tiẹ̀ ni. Àwọn àti bàbá wọn, five and six ni wọ́n. Bàbá wọn ò dẹ̀ gbé Nàìjíríà, Amẹ́ríkà ló ń gbé. Gbogbo báyẹn ń ṣe, bàbá wọn wà lórí fídíò tó ń wo gbogbo ohun tó ń ṣe ń bẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ti lọ síbẹ̀, ó ti lọ dúró as bàbá fún ọmọ ẹ̀. Bàbá will never go to that place láíláí. N tí òye yín pọ̀ ju tó yé yín lọ. We are not the same thing. À ń ṣe ọmọ ìlú kan náà. Ìlú tí wọn ọ̀tọ̀, ìlú tí wa ọ̀tọ̀. Bá ṣe ń ṣe ń bí ọ̀tọ̀, bá ṣe ń ṣe lọ́hùn ọ̀tọ̀. Méjèèjì la gbọ́dọ̀ jọ ṣe papọ̀ tá a bá fẹ́ kí nǹkan tó ń pè ní ìyàwó kó dúró déédéé. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, báwa náà ṣe ń ṣe tiwa rèé o. Ẹ fún wa láyè kẹ́ bá wa ṣe. Wọ́n dẹ̀ so yìgì àwọn àfáà. Tẹ bá rí i pé nǹkan tó ṣe ń jọ yẹn, àwọn àfáà jókòó, wọ́n so yìgì wọn, wọ́n so wọ́n pọ̀ lọ́kọláya. Sàdáàkì lélẹ́yìí wá san. Òun náà, ìyá ẹ̀ dàgbà, ìyá ẹ̀ ti dàgbà, ẹ̀gbọ́n ẹ̀ tẹ̀lé, àwọn àbúrò ẹ̀ tẹ̀lé náà wá ṣe introduction. Torí ẹ̀yin èèyàn wa, Ọlọ́run kó ṣàánú yín. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ń ranrí mọ́rọ̀ lọ́rọ̀ yìí, lẹ́ranrí mọ́rọ̀ ìlú yín, ìlú yín á ti dájú báyìí lọ. Bọ́tí tí ò ra yín lọ́wọ́, tí ò ra yín lẹ́sẹ̀ lẹ máa máa rán.